Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video.
Ọ̀tá fi abẹ́ gbé jáde nínú obìnrin tó bá lóun fẹ́ dìde fún ìrànlọ́wọ́ Yomi Fábíyì, ẹni á fi ilẹ̀ ṣaṣọ bora, ẹni á kú kí ọlọ́jọ́ tó dé, ẹni náà á kàgbákò, àwọn ọmọ á kàgbákò. Ìwọ wèrè tó bá lọ fẹ́ gbé Yomi sínú movie ẹ, wàá kú tà ní, kò sí bó ṣe fẹ́ ṣe. If at this point ẹni tó bá ní ọpọlọ tí ò bá disassociate ara ẹ̀ from Yomi Lukman Fábíyì, ẹni yẹn ó máa kàgbákò, ó máa ṣàṣedànù. Ẹ máa fi ọ̀tún, ẹ máa fọwọ́ ṣiṣẹ́, ẹ máa fi ẹ̀yìn ọwọ́ dànù. Kò wá ṣe lórí ẹ̀yin nìkan o, lórí àwọn èso yín. Ẹ máa dààmú in every aspect of your life. Ẹ máa dààmú o. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun dìde fún ìrànlọ́wọ́ Yomi Fábíyì, because favour is far from Yomi Fábíyì o. Yomi Fábíyì, àánú jìnnà sí ẹ. Tún lọ bá babaláwo ẹ kó máa bẹ́ẹ̀ ṣe dáadáa dáadáa. Aṣọ ẹ máa máa pọ́n bíi tàparò ni. O ò ní tó, o ò ní bẹ́gbẹ́ mu, o ò ní tẹ́gbẹ́. Wàá ṣe akóbàtà fáwọn ẹgbẹ́ ẹ ní last. Ṣe bó ti ń sun títì díẹ̀ ló kù kí iṣẹ́ wèrè ẹ pé o ti ń kó wèrè ẹ jọ. Wàá dààmú o, wàá dààmú o, Yomi Fábíyì, wàá dààmú lórí Kórèdé o. Grace, Grace, ó fi pọ̀ ọmọ kékeré ni ẹ́, so o sì lè bí ọmọ ẹ̀mí. In as much you still lay with Yomi Fabiyi, ìbànújẹ́ máa jẹ́ títí ẹ. Grace, ó ti fi Kórèdé dájọ́ already, so kò sí nǹkan tá a fẹ́. That is what you've decided. Ó fi Akórèdé, ó fi dájọ́, ó fi ṣe ètùtù fún ọ̀rọ̀ justice, because if not, you won't sit in the with Yomi Fabiyi kẹjọ máa pétépèrò kó bá yé ọmọ ọlọ́mọ jẹ́, kí wọ́n wá fi ó pé Akórèdé máa ṣe rere. Akórèdé ò lè ṣe rere. Ìwọ ti fi ṣe nǹkan ètùtù fún ayé, so ìwọ ló gbé ọmọ ẹ, ìwọ ló dẹ̀ sọ pé nǹkan tó máa jẹ́ fákóredé nìyẹn, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Ṣó ti gbọ́? Because ó lóò fòbò jóná. Ex sister, ó ti rí bó ṣe ń fi ẹ̀wẹ̀ ṣe ń ge, ó ṣe tí tó tún describe private part yẹn. And this is the man some women will go and sit with. A man that disrespects women so much. A man that do not look at the hard work of women. Ó ní àwọn obìnrin tó wà ní film industry, òbò náà fi ń ṣe. Ṣé bí wọ́n ló kó, ṣé bí wọ́n ní hò? Àbí a hole is a hole. Tó bá easy, ìwọ náà fi tiẹ̀ ṣe. Àbí? If it is that easy, ìwọ náà fi tiẹ̀ ṣe ká tẹ̀. I want to even check something. Ẹ olórí burúkú aláyé bàjẹ́. Ẹ Yomi Lukman, ọmọ Adijat Kuburat Bilewu, ó ò ní ṣe rere nínú ayé yìí. Kó jẹ́ you are next. Wo irí ẹ, wọ́n á fi ṣe àpínlẹ̀ ni. Wàá rí olórí Akórèdé yẹn, wàá gbé gidigidigidi báyìí. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run á fi bẹ́ẹ̀ yẹ Akórèdé wò. Ṣolú olórí burúkú ni ẹ, o ní o ò ní nísinmi ẹ tóró o ti ní àwọn tó ń lò tán fi ń ṣe iṣẹ́ ibi. Ìwọ ń sọ pé kí Ìyábọ̀ ṣe ìkómọ, fẹ́ check something. Ó wá so fẹ́ ó máa get crash ilé Ìyábọ̀, ó máa lọ mú ọmọ wùn mí. Your audacity stinks and I don't blame you. I honestly don't blame you. We live in a rotten society. We live in a society tẹ́ pé ìwà ọ̀tẹ̀ kò jẹ́ ká rí wájú. Please, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, please. Tap, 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 tap. 10 people to share to 10. Ẹ ìwà ọ̀tẹ̀ kò jẹ́ kẹ́ ẹ rí iwájú. Ẹ ń ka scores, ẹ ń fi ayé àwọn ọmọ ọlọ́mọ ẹ fi ń ka scores. Ẹ wá ní nǹkan tó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí mọ́, kò ṣẹlẹ̀ rí o. Ẹ case Mohbad lẹ fẹ́ fi change Nàìjíríà. Ẹ rí pé orí yín ti burú, orí yín burú. Gbogbo yín tẹ́ máa ń sọ.
Wọ́n wá jókòó níbẹ̀ ní àná, màá tún bọ́tà, màá tún wọ́n ń deliberate bí wọ́n ṣe máa choose àwọn èèyàn sí group. Ẹ fi 5 hours, 6 hours, ẹ fi ń sọ, "We don't want this person, we want that person." Ẹ kíní kan kíní kan. Ẹ jókòó, ẹ jókòó ọ̀tẹ̀, ẹ ṣe ìgbìmọ̀ burúkú lórí nǹkan tí ó kàn yín, lórí ayé yín ti bàjẹ́.
Ṣé wọn need representative látọ̀dọ̀ wa ni?
Àlàyé gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri kò tẹ́mi ọ̀fun. Wọ́n tún sọ àwọn ní àwa anti justice ni àwa, so àwa
Mo máa fẹ́ mi ò fẹ́ join wọn.
Ẹ fẹ́ join wọn? Ah.
Yeah.
Ẹ gbọ́ super vibes, super vibes.
Ṣé mo ní láti kọ lẹ́tà ni?
Ah,
Ṣebí gbogbo wa fẹ́ tún Nàìjíríà ṣe papọ̀ ni?
Àbí kò yé mi o. Why did you take all of we
Nítorí yọ wá kúrò.
Represent wa chubby mi ni o.
Ẹ̀ ah, ok. Nítorí mo fẹ́ wò pé kí la ṣe, kí lẹ̀ ṣe wa.
Okay.
Ṣebí kájọ ṣe, kájọ tún Nàìjíríà ṣe ni.
Ẹ àbí o.
Má kò lọ, kò lọ fà tó yẹn bẹ́ẹ̀ ṣe máa ń rí wa náà. Ẹ jẹ́ máa yọ wá kúrò nínú nǹkan.
Kò yé mi o.
Kò lọ fà tó yẹn náà.
Ọ̀túnba ti ní àwa là ń jẹ́ kó ṣì máa wá justice pé tábà ti wá sórí platform wọn ní wá justice mo lè mo fẹ́ believe ẹ̀, mo fẹ́ believe ọ̀rọ̀ yẹn lóòótọ́, àwa ní problem wọn.
Ẹ́ má dọ́túnba yẹn lóhùn náà. Ọ̀túnba náà bẹ̀rẹ̀ sí ní sọ pé àwa la ṣe kinní kan. Pé Sámeyọ Ọ̀túnba là gbọ́dọ̀ lọ Nàìjá o, pé tán bá gbá wa mú, pé tán bá rí gbogbo wa tẹ́mi slot, wọn náà wà là ń dá gbogbo
Kí ló dé? Àwa là ń dà lúrú. Ẹ jẹ́ bá mi kọrin, ẹ rántí orin Nàìjíríà yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Ọ̀túnba ní Ẹ̀mí yọ. Ọ̀túnba ní platform yìí tó ṣì ń exist torí ẹ̀ lọ́ ṣe ń wá
Mr. Temi, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, pretty lady ma, ẹ káàárọ̀ ma.
fún Wùmí, lọ́ ṣe ń wá fún Wùmí àti Liam.
Òótọ́ ni Ọ̀túnba sọ.
Ẹ
Ọ̀rọ̀ yẹn make sense o.
Ọlọ́run.
Ọlọ́run gbọ́.
ẹ̀yin náà tún agree pẹ̀lú nǹkan tán sọ.
Ó make sense.
Yes,
Àwa gangan nìṣòro tán ni o.
Àwa là ń fún wọn
Ah,
Ọlọ́run.
lọ́rọ̀ sọ, àwa là ń fún wọn ní content. Ẹni pé tẹ bá sọ̀rọ̀ ń bíbà
Bàbá ti ọ́ ní bàbá ti sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ òun, tá a bá sọ̀rọ̀ ní wá fún Wùmí.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n bá tiẹ̀ tí wọ́n bá tiẹ̀ ẹ wá gbọ́ wọ́n ti ń sọ̀rọ̀ báyìí, wọ́n á jẹ́ ẹ̀rọ wá gidigidigidi.
Gbogbo wọn á dẹ̀ rọ̀ wá, á rọ́ wá bí èèrà.
Ẹ bá for example, Papariano tó bá ti réyàn kan tó wá sọ́dọ̀ wa, tó wá ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ, á ní lẹ́mi kúkú change tòun mi, lẹ́mi kúkú ti change wù mí. Àmọ́ òkè kí ló ń ṣe bọ̀bọ̀ wèrè yìí? Àwa ni problem tó ní bó ṣe wà yẹn.
And that's the problem. That's why they always say àwa ò ń sọ̀rọ̀, àwa ò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Wùmí, àwa ò ń gbé bọ́ta, àwa ò ń ṣe kinní kan. They will not talk. They will not talk. They will just
Lórí wọn ni ò pé wọ́n máa wá wa kiri.
Nígbà tá à ní nǹkan tó ń lé wa káàkiri, ẹ̀yin lẹ dá wàhálà sí báyìí. Mayor, I will allow you to continue. I love the part where you said what these people are doing to that family. Like, kàn tiẹ̀ wá jẹ́ gbòsí nìkan lọ́wọ́ ń punish. It have been good. Ìyá tó bí ọmọ yẹn gan ẹ̀ jẹ́ kó rójú oorun gidi láti dúpọ̀ ọmọ ẹ̀ tí kú. Like, it's crazy.
Now I always have freshly squeezed juice with the
Dupsy, Dupsy. Eh? Like, it's crazy. Akọ ẹ wo, ẹ wá ràn yín lọ́wọ́, ẹ máa jọ máa fà á lọ. Mi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ mọ́. Èpè la ṣáà máa pa gbogbo yín ṣá. Kò jù bẹ́ẹ̀ lọ.
Èpè á pa wọ́n, ìbànújẹ́ máa pa wọ́n, wọn ò ní rójú oorun, wọn ò ní nísinmi. Wọn ò ní nísinmi. Papa shit, bá ṣe rántí yín, èmi máa máa wọ̀nyí lépè ní. Èmi ti sọ fún yín, ẹ̀yin lẹ sọ mí dé lépè, ọ̀hún tí tẹ́ bá tó jáwọ́ kí n tó padà lẹ́yìn yín. Papa shit, look at your age. Ẹ wo age ọmọ òfò yẹn. Kí ló fi yàtọ̀ sáwọn àmàǹjẹ̀rì tó jókòó sí Kano Street? Àbí ṣé torí pé orí social media náà ti ń tọrọ owó ń sìn? So you are a beggar, you are a bloody beggar. Eh, una no go give me gift? Eh, una no go give me gift? I have my own gifters. Me, I have my own gifters. One day, one day, Mohbad case will end. People are, ṣebí tẹ́lẹ̀ we have thousands watching. They will come, they want to get updates. Nísìn, when people see, tẹ́ bá tẹ lọ wọ àwọn comments, tẹ́ bá ti gbé anything justice sí, bóyá lẹ máa rí 10 comments. Tẹ́lẹ̀ ẹ máa rí bí 500 comments, 1,000 comments. Life will move on. People will move on. People that have things to do with their lives, they will move on. Ẹ̀yin lẹ wà stuck. You're the one that is stuck. So you will go back and forth. You go back and forth. Eh, okay. You are saying yesterday you are waiting for our reaction. We have nothing to react to. It's got nothing to do with us. We are here To stop victimization of a widow and a minor. Every other thing is just bystanding ní gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ̀ ń wá kiri. It's you guys that have had different narratives. That's why you will come and say, "Oh, I don't want you to change my narrative. I don't want you to change my narrative." It's because you all know you are bloody liars. You are a bloody liar. You are a nasty piece of trash. You live in the you ṣe ẹ mọ bottom sea, ibi tán ibi tí engine sea wà bó ṣe máa ń dọ̀tí. That is who you are. You are a dredge. Eh? So sit there, be wasting away your life. But àwọn tẹ́mi tiẹ̀ ní issue pẹ̀lú jù ní àwọn obìnrin tó wà láàrin yín. Ẹ ìkan náà ti ń bọ́ta látijọ́ ẹ̀. Àlàkẹ́ the goat. Èmi ti change orúkọ ẹ̀ sálàkẹ́ the goat because tó bá kí ń ṣe ẹran, gbogbo ìwé tó lóo kà ní school, orí papa shit platform, òun ló ti ń lo ìwé ẹ̀. You claim to be educated, but a boy at that age will be telling you, "Go and go, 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 I give you one week, go and read that, go and read it, go and read it." No, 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 no. Don't tell me that. Wait, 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 wait. Torí ọ̀tẹ̀, on a normal day, on a good day, will Papa shit dúró síwájú ẹ̀ tó máa sọ fún ẹ pé, "No, no, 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 don't tell me that"? But because of evil that you've conceived in your heart, to you and the rest of them, Shola K, you are quarter to, your feet is already in the grave. Eh? Your feet is already in the grave, Shola K. Eh? But because of your evil, you sit there, you are planning nasty behavior. And so we would have been happy if it was Adura that was arrested. To what end? And to what end exactly? They should arrest him and torture him. Ẹ wá ní tí àwọn ọmọ yín bá ṣe alápàdé ibi, ẹ wá fẹ́ kí ayé dìde fún wọn. Ah ah, why now? You won't expect it. I don't know if anyone remember that young Nigerian guy in America that was tó máa ń bú àwọn black women ní orí Twitter, tó máa sọ wọn like obìnrin dúdú ẹ kíní kan kíní kan, ó ń date òyìnbó girl. Òyìnbó girl yẹn ló pa o. Ìyẹn pa tán, àwọn ẹbí ẹ̀ wá ń sọ pé the black community did not speak about the situation, they didn't speak against it and all those things. So the black community started giving out all his footprints sí orí social media pé ṣé èèyàn tó sọ pé àwọ̀ ò dáa, àwọ̀ ò ṣe nǹkan tó mọ̀ jẹ òun ló yó. So tí àwọn ọmọ irú Ṣọláké, àwọn ọmọ Káyọ̀dé, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jèrè iṣẹ́ wọn, please, my good people, let's be marking down their name and their voice. Even if we don't know their real name, let us be marking out. Ẹ fi etí sílẹ̀ so that a máa máa rántí, because tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ èrè iṣẹ́ wọn lórí àwọn ọmọ wọn, lórí àwọn èso wọn, we will not say we want to fight for them. We will not have pity on them. We will not be empathic towards their situation. Let them eat the fruit of their labor. Everybody gbọ́dọ̀ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. This is my own stand in this whole thing. Because if these people are allowed to get away with this, then wọ́n ń fi ọwọ́ gún Ọlọ́run lójú ní pé kò sọ́lọ́run lókè o. Tí a bá dákẹ́ tá à ń jẹ́ kí wọ́n máa parọ́ mọ́ aláìṣẹ̀, tó ń mú ọmọ 24 years old sí ẹnu fún 2 years torí owó, torí ọ̀tẹ̀, torí social media content, they should not be allowed to get away with this. Tí ọba yóò bá mú wọn, ọba ọ̀run á mú wọn o. Wọ́n gbọ́dọ̀ jẹ̀yà ẹ̀ṣẹ̀ wọn. Let prosperity judge them. Ẹ wo Bukky Jesse. Yeah, thank you, baby soft life. A 24 years old and a 5-month old baby at that point.
At that point, Liam was a 5-month-old baby. Ọmọ́wùnmí was 24. Àwọn kan á tún dìde, wọ́n á ní, "Is she 24 forever?" As far as I'm concerned, she was 24 when you all started your evil. At that age, even as a human being, your brain complete formation at 25. She have seen it, she's been there, she's done that. But kò tẹ́ yín lọ́rùn, you brought out her life and you're putting it at peace, pieces by pieces. Àwọn people yìí mọ tọ́ wá pé wọ́n lè sọ iye lining tó wà níbi pátá Ọmọ́wùnmí. Bí wọ́n ṣe wú ọmọbìnrin yẹn dé, wọ́n á sọ colour nails tó fix. Ẹ̀yin tẹ́lẹ̀ ń support Ọmọ́wùnmí gan, ẹ wò tó àwọn people ṣe ń wò ó. Wọ́n á sọ irú frontal tó lẹ̀. Wọ́n máa ìyá kan sọ pé òun dìídì fi kíni Ọmọ́wùnmí sí notification ni pé tó bá ṣe ń drop nǹkan báyìí, òun ń rí. That was the day I actually start following. Mo wá ṣe lọ wá orúkọ Ọmọ́wùnmí tí mo bẹ̀rẹ̀ sí ní follow ẹ̀. That day tí obìnrin yẹn sọ mọ́ pé, ah, èmi gan tí mo sọ pé mò ń support, tí mò ń fi voice mi support Ọmọ́wùnmí, mi ò mọ orúkọ ẹ̀ lórí Instagram. Ẹ mi ò mọ orúkọ ẹ̀ lórí Instagram. Àwọn ìyá àjẹ́ tó ń ṣépè fún àwọn ọmọ wọn láìṣọ Ọmọ́wùnmí. Woman yẹn sọ, mo fi etí mi gbọ́, ó dà pé lórí Jokem ló ti sọ ń jọ yẹn pé òun fi handle Ọmọ́wùnmí sí notification pé so kó tiẹ̀ tó. Ẹ wá imagine, àtọ̀sán àtòru tọmọ yẹn bá ti fi nǹkan sí social media, á ti tó pákám lórí ọ̀rọ̀ lórí etí ìyá ẹ̀. Bó jágo 3 òru ni, ìyá sáré fò dìde, á lọ wò ó, á lọ screen grab, á lọ save ẹ̀ lórí. Ah, ayé yín ti bàjẹ́, ayé yín ó bàjẹ́ pátápátá porogodo. Ẹ Adẹ́nìkẹ́ olòṣì oní mashed potato, ẹ aláṣọ èpè, aláṣọ iná, oníyẹ́lò aṣọ, aláṣọ ẹ̀sín, ẹ aláṣọ ẹ̀sín, ìwọ tọmọ ẹ wọn ilẹ̀ fún ẹ, ọmọ ẹ ṣèyàwó, ọmọ obìnrin ṣèyàwó, kò carry along, ó tún wọnlẹ̀ fún ẹ, ó ní pé tán bá bí ìyá láyé ẹ Adéníkẹ́ dà kóun rí ẹ níbi wedding ọ̀hún. Ó wá sọ̀rọ̀ Ọmọ́wùnmí di content for the last 2 years. Ẹ orípáyé ẹ bàjẹ́, Adéníkẹ́. Ẹ wá ń lọ káàkiri, ẹ ń lọ kiri bíi eṣinṣin, you're going, ẹ ṣe vuvuvuvuvu káàkiri. Wọ́n gba V mọ́ ẹ lọ́wọ́, wọ́n sọ di F. Ẹ kò sí anything tó bá ti ní V, wèrè yìí ò mọ̀ pé super vibes. Ẹ I have the video, I have the video. Àṣírí wọn sì máa tú, àṣírí wọn sì máa tú. Èmi á máa béèrè pé ẹjọ́, àṣírí mélòó ló wáá fẹ́ tú báyìí torí Ọlọ́run? Ẹ àṣírí mélòó ló fẹ́ tú? Ẹlẹ́ni fídíò ibi tí Wùnmí ti pa Mohbad. Ṣe rí pé orí yín ò pé? Ṣe rí pé aláyé bàjẹ́ nìyí? So àwọn èèyàn á wà nulẹ̀, ìyàwó wa ń pa ọkọ ẹ̀, ẹ̀yin wá mú fóònù yín síta, ẹ wá ń fídíò ẹ̀, ẹ ń fídíò ẹ̀, ẹ fi ń keep ẹ̀. Ẹ wo ọpọlọ yín bó ṣe ń ronú. It's the evil in your heart that you speak out. Bẹ́ẹ̀ ni super vibes olòṣì lálángànà ni Adéníkẹ́. Ẹ Bukky Jesse ní ẹ èèyàn kan ní fídíò, ẹ yé ní fídíò. I have evidence, but I'm not bringing it out yet. And some people will sit and listen to your shenanigans and believe your stupidity. You have a video of a crime being committed, but you are keeping it to do what? Ẹ fẹ́ fi decorate ilé fún Christmas ni? Hmm? Ẹ olòṣìlúkú wèrè ẹlẹ́tẹ̀jọ̀ǹpa boss rat. Yèyé, yèyé, you remember when we spoke to Spending? I said to Spending, "Tell me the truth. You have been arrested before." That is evidence. Then I now spoke to Prime Boy.
Prime Boy now said they wọ́n fẹ́ ju ọmọ sínú Third Mainland Bridge. Ayé yín ti bàjẹ́. Ayé yín ti bàjẹ́. Kúdí, ayé ẹ ti bàjẹ́. Kúdí Dọlápọ̀ Alówónlé, ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ bàjẹ́, Kúdí. Kúdí, ayé ẹ bàjẹ́. Kì í ṣe ayé ẹnìkan ló bàjẹ́ o, ayé àwọn ọmọ ẹ bàjẹ́, Kúdí. You sit down with a boss rat and he will be telling you, yèyé, yèyé, olòṣì. Mr. Akin, ṣojú yín ti là? Blink twice if you need help. Olòṣì, olórí burúkú. Ẹ kò séèyàn tó pupa lẹ́bi yín rí, ó wá jẹ́ tó lo caro white fi bóra. Ní, ah yèyé, ah yèyé, who gave you that name, Kudi? Olòṣì, ó ṣẹ̀ṣẹ̀ gbórúkọ Kudi nílé ayé yìí ni, olòṣì alárùn ọpọlọ. Ẹ bẹ́ẹ̀ ni àdàbí máa jà wọ́n, á jà wọ́n, á jà lórí àwọn ọmọ wọn. Àwọn ọmọ yín ò ní wo. Ah, no, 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 no. Alẹ́ mi ń fi orúkọ tiyín, mò ń gbé wọn sí etí etí ń bá mọ orúkọ yín, mò ń gbé voice yín sí, mò ń archive ẹ̀. Èmi náà ń kó evidence tèmi náà sí brain mi, because tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní jìyà, táwọn ọmọ yín bẹ̀rẹ̀ sí ní kàgbákò, tí àṣìta ìbọn bá àwọn ọmọ yín, tí wọ́n rìn ìrìn àrìnfẹsẹ̀ sí, wọ́n gbé wọ́n parọ́ mọ́ wọn. Ọjọ́ táwọn ọmọ yín bá bẹ̀rẹ̀ sí ní rìn ní ọjọ́ tébi ń pọ̀nà, mi ò ní ní empathy fún wọn. Máa ní pé, ah ah, ṣe bọ́bọ́ Kúdí nìyẹn. Àṣemọ́ pé àwọn ọmọ ẹ ti ń di teenager, ó ti ń lọ́mọkùnrin lọ́wọ́, wọ́n ti ń bọ́ ta ń lé ẹ́, wọ́n á ṣe àgbákò ibi, wọ́n á ṣe àgbákò, wọ́n á rin àrìnfẹsẹ̀ sí. Kúdí, àwọn ọmọ ẹ á rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà ẹ́, wọ́n á rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbá o láyé láyé, because ìwọ àti Làgàtà àti Lúkú olòṣì elétèjọ̀ǹpà lẹ́gbẹ́ Yomi wá bá wa, ex sister náà wá fọba lé. So gbogbo yín yẹn, ẹ máa jẹ́ pírígìdì ìyà, pírígìdì ìyà. Alẹ́ yìí nìkan dẹ̀kọ́ lẹ máa jẹ́ òbí kọ́tẹ́pẹ́ nìkan lẹ jẹ́. Á dàbẹ̀ ní pé ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀ ti lọ, àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Ẹ́ wọ́n ní ẹni tó gbẹ̀kùn ìkà, ọmọ á jẹ́ ń bẹ̀. Àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Àwọn tẹ́ ẹ ní association pẹ̀lú wọn á jẹ́ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Eh? At what point we could he come out and say, okay, in this area I was wrong, in that area I was wrong? No, òun travel, òun bùgà, òun jó, inú ẹ̀ ń dùn, ó fipò ti bà tọmọ ọmọ èèyàn kan jẹ́, ìwọ wá fẹ́ láyọ̀ lórí ọmọ. Wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Okudi. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ mọ̀, this guy is an apologist. He was involved. He is loud. He is obnoxious. Ẹ Kid Boss, ìwọ náà jókòó síbẹ̀. Ẹ yà ẹ play ẹ. Okay, ẹ kinní kan. Ìwọ ò lè wo, ò lè rẹ́ni tó máa pè é pé ọmọ báwo lọ́wọ́ ẹ̀. Tán bá sọ bẹ́ẹ̀, wọ́n kàn ń du ẹ, wọ́n á gbé ẹ jùlẹ̀ níbi igi eléèrà. Ìwọ ọmọ òṣì, ọmọ rádaràda. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Lórí platform yẹn lánàá, over 5 hours lẹ́ ń sọ, okay, ẹ kinní kan, ẹ wo Suzy. Who did that? Was it Kudi First Lady? Ẹ wo Suzy ń sọ, she has lost a lot in this justice for Mohbad. Then we ask, when I heard that last night, mo wá tún béèrè, what is Susie's own that is making her to lose a lot? Àbí ṣé ẹ̀yin èèyàn ò gbọ́ bí tó ti sọ bẹ́ẹ̀ ni? Or ẹ béèrè pé, okay, why are these people losing a lot? Ènìyàn burú, wọ́n ní kẹ́ ẹ record Láti.
Má worry, mo record.
Okay, ẹ ṣé. Wọ́n á ní they have lost a lot. Eh? Why are they losing so much?
Bó ṣe rí abọ́ta, á sunkún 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 sunkún. Ẹ á sọ òyìnbó, òyìnbó á tán nílé olóyìnbó. Wọn láwọn ti lose a lot. Wọn ní mental health àwọn ti wà affected. Wọn láwọn ò rí bá ti ṣe mọ́, àwọn ò rọ́nà gbégbà mọ́. But brain wọn wá sọ fún wọn pé, "Okay, let's go back to the drawing board. Where have we missed it? Why is àjálù burúkú ń jálu àwọn lé lórí?" Àwọn tẹ́ ẹ pè ní anti-justice, wọ́n ń ṣe rere, wọ́n ń bímọ, wọ́n ń ṣayọ̀ ọmọ, wọ́n ń ṣayọ̀ ilé, wọ́n ń ra mọ́tò, wọ́n ń gba ìwé, wọ́n ń dá business sílẹ̀. But ẹ̀yin tẹ́ wá ní ẹ̀ ń wá justice, ẹ̀yin lẹ́ ń lose, ní ìbànújẹ́ ń dé bá yín. Ní ọ̀dọ̀ yín nìyẹn tí ń kú lórí social media, lọ́dọ̀ yín lẹ ti ń lose iṣẹ́. Anti-justice, you know, okay. Well, Susie can't, she can't even pronounce her own name. She can't pronounce her own name to save her life. Olòṣì alárùn ọpọlọ. Ẹ ní nísinmi. Ìsinmi máa jìnnà sí yín. Ẹ ojoojúmọ́ wá láwọn lose ẹ Susie these days. There was a point Susie said she's not doing justice again. Òun àti aristocracy wá padà lọ sẹ́yìn. You know when aristocrats used to go to IT guy platform, and some people were like, "Ah, aristocrats seems to know what he's doing, blah blah blah." Èmi sọ gbà mo ní aristocrat is a two-faced beast. Olòṣì ó ṣe ẹ̀kẹ́ díndín bí àkàrà òṣù. Ebi ti ń pàwọ́ náà àbí? Eh? It is your own time. It is your own time to come and shop money in justice. Shop and claim out. Olòṣì elébi ó dúdú bí ìgbà bí ẹ̀yìn pot. Ẹ mọ àwọn tó máa ń fi kíní sóúnjẹ ńgbà yẹn, tó máa ń fi igi dáná. Ẹ̀yin tẹ́ bá gbé, àwọn tá gbé ní village, àwọn tá gbé ní village, ẹ tá bá ń fi iná igi tá fi ń dáná. Ẹ bí wèrè aristocracy yẹn ṣe dúdú nìyẹn. Ah, one day á sọ̀rọ̀ síwájú, ìwọ kan ló lọ síbẹ̀ tó ní, "You people are evil, evil." Ìwọ ló tún bá wọn pétépérò. Ah, ìsàlẹ̀ jọlọ́ọ̀fù sì fàyín ju aristocracy lọ. Aristocraft, you this crafty two-faced beast. Ẹ jọ lórí ikú èèyàn kan, NGO mélòó ló wá fẹ́ wà báyìí o? Ẹ jọ o, ẹ jọ, ẹ dé mi lóhùn o. Ẹ aristocracy, ṣé máa jẹ spaghetti àbí wàá jẹ spicy indomie? Ẹ ṣé máa jẹ indomie aláta súẹ́súẹ́? Ẹ lórí justice kan, we can count up to 10 NGO. Àwọn Western world á jókòó, they form NGO on situations that are prevalent, that are happening. They will form support groups for the betterment, even if not for the whole nation, but for their local area. You will see support for mothers with autistic, group for people with breast cancer, support for colorectal cancer. You see support for this, you see support for that. And there is Red Cross, there is Save the Children NGO, there is so many, and there is a lot that most people put money into. Even McDonald's bẹ́ẹ̀ ṣe wà yẹn, gives charity to children hospitals in their local area. It is one of the ethical thing you will see that KFC, McDonald's, every local thing, nǹkan tí is because things have gone bad. For those days, tẹ́ bá bẹ̀rẹ̀ àwọn tó bímọ sí, I will speak for UK to be precise, because health is free in UK. Tẹ́ bá lọ bímọ sí hospital, aside you going with your hospital bag, or if you ever had a baby that is poorly and was admitted to the baby unit area, either neonatal or special baby care unit, all the Pampers, the baby food, all those baby food company, they give those foods to the local hospitals in their area free. McDonald's give money, and even parents, táwọn ọmọ wọn ti wà discharged, they raise charity.
Wọ́n máa ń ṣe charity, wọ́n máa go do maybe 40-kilometer run to raise money for the local hospital. Oh, when my baby was in NICU, the nurses, the staff, they did so well and they don't have so so thing. Even when you go to some units, TV, tẹ́ máa rí ní unit yẹn, patient's family, àwọn náà rà. Wọ́n lè wò pé, okay, what do you lack? Because you cannot give the staff money. So even each hospitals, each trust have their own charity that you encourage family to give into when they come to you and they are happy with your services. They're like, oh, what can we give you? Aside chocolates, fruits basket that they bring, you just direct them to the hospital charity. Some were like, oh, TV 10 low ní unity is just 22 inches. They will bring 50 inches. This is what they will sit down and deliberate upon. But you see, our people sat on a platform yesterday for over 5 hours deliberating on evil. Sat down for over 5 hours planning on how to arrest people because they were in a place where an unfortunate situation happened. If not for madness, if not for wickedness, how does this make sense? Ẹ máa gbọ́ tó wọ́n ti sọ pé àwọn 15 people ló ń bá gbé o, automatically ọjọ́ tó kú àwọn 15 people ló wà nílé. Ẹ̀yin people ẹ̀ẹ́dẹ̀ ní rònú, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ká ṣí ọpọlọ yín ká kó braid sí ni? Ẹ́ ṣé ká ṣí brain yín at this point? And you see them sat down. Aristocrats was the most vocal nuisance there, speaking his English in a very loud, foolish way, talking about how they can raise NGO, how they can write petition and arrest 15 people in the house. Ṣé ẹ ya wèrè ni? Ibo lẹ fi Liam sí? Òun ló ti dọkùnrin mọ́ yín lọ́wọ́ yẹn. In the next few years, Liam á di bàbá. Eh? Let us arrest the 15 people in the house. Arrest them on what basis? Petition them and say what? To the Inspector General of Police or to the Commissioner of Police, Lagos State Branch. Ogba branch. We the public hereby using Maswe to write for you to arrest so so person, so so person, because they were there when somebody was buying. And when you deliberate on that foolishness, do they even know the name? More than Wunmi is number one, Adura number two, DJ Bami, Ade West, àti one other person. Those are the wọ́n máa Darosha mọ́. Those are the 15 people, etc. etc. Abuja branch. Then they will tell the Inspector General of Police, can you arrest them on the basis Oga Police? These 15 people were there when somebody was buying. And is it not madness? And Oga Police too will now say, oh, yeah. You're basically saying to people that when you see someone needing help on the side of the road, kò sí Good Samaritan o, waka just waka your own away. If you have a brother that is in distress at home, carry your bag, run comot for house o. Because there are some mad fraction of the society that call themselves public that is saying that when you witness something happen, you should be petitioned. Or are we putting this case only just for Mohbad? Should this not extend to every part of the society? Yeah, will you not extend this to hospitals and clinics? When somebody have cardiac arrest and they are not able to save them, you arrest the nurse, you arrest the doctor, you arrest the cleaner, you arrest everybody in that unit.
Abi, should we go to theaters? If somebody buy on the theater table, you arrest the surgeon, the first assistant, the anesthetics, you arrest the scrub nurse, you arrest the floating nurse, you arrest everybody. When you go to baby units, when baby unfortunately doesn't have a heart or the unfortunate situation happen and they buy, because you can't limit this your with a petition to Mohbad case. So you must form an NGO that will be arresting people that witness a situation that they should never be involved in. Or even if they are involved in it, because if you see somebody having out of hospital cardiac arrest and you know CPR and you know what you're supposed to do and you start giving CPR until help comes, they should arrest you. Or you see somebody, an accident victim, and you help to get them out to safety, and you're like, oh, why did you do that? Do you not know that you shouldn't be helping people? There is a petition going round. Eh? Because make it make sense. Make this madness make sense. They say if they will tell you, come and tell us what happened. The nurse that committed a crime said, I did it. But these people are saying, no, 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 not the nurse, not you. Why will you do it? You didn't do it. You didn't do it. We, the public, know you didn't do it. It was Wunmi. It was Wunmi. They asked them, how did Wunmi do it? She didn't take him to hospital. She failed in her duty of care. Olórí burúkú arífá onírun méje lórí olòṣì orí báyìí ẹ ṣe. You are not a man, to be honest. You are a disgrace and excuse of a man. No wonder tẹ́ pé Josie ó múyàwó ẹ̀ ó lá. Àwọn guard tó wà lọ́sípítù tó wà ní police station, wọ́n múyàwó ẹ̀, wọ́n lá, wọ́n sọ di La Liga. Olòṣì olórí burúkú, bí Yomi ṣe wọ́ ẹ tó, you are 42, Yomi is 43. Wàá máa kí ẹ when I spoke to Yomi, ẹjọ́ ẹ tiẹ̀ kọ́kọ́ bá mi sọ fún Arífà yẹn náà pé ṣé wọ́n ṣépè fún ni pẹ̀lú àwọn òyìnbó tó máa ń sọ? Ṣé wọ́n fi òyìnbó ṣépè fún ẹ ni? Must you speak òyìnbó? Ẹ wàá gbé he fún she, wàá gbé she fún him. Bí Yomi ṣe embarrass ẹ tó, ó lè ọ̀lẹ, ó jẹ́ lọ wá nǹkan ṣe. Ẹ ó ní ẹ ó ní wọ́n sọ fún bàbá, I told bàbá January 2024, I told bàbá he should arrest, he should petition the 15 people in the house. Alẹ́ tí ya wèrè, petition them. Bàbá náà wá ń bi ẹ́ pé on what basis? On the basis that they of negligence. Olóṣì aláìlọ́pọlọ, gbé fóònù sí ọwọ́, o ò lọ ka mí ní negligence. Ẹ ìwọ tó yẹ kí wọ́n castrate ẹ for your, oh, you don't have duty of care to your wife, because tó bá ní duty of care, tí bá ṣe pé ó yẹ kí wọ́n ti castrate ẹ, kọ́ ní pé why are they castrating this motherfucker, kọ́ sọ pé because you lack in your duty of care, you neglect your wife. Only oríṣiríṣi okó ṣe ń gba inú òbò ìyàwó ẹ̀ kọjá, because ọkùnrin tó bá tó tán, tó ṣe nǹkan tó yẹ kó ṣe, kò ní fìyàwó ẹ̀ sílẹ̀ kí oríṣiríṣi kọ́ máa fi ta kite. Ìwọ tán yẹ kán arrest for negligence, ìwọ ń sọ kán arrest yẹn for negligence. Ẹ ó lè ọ̀lẹ àbí kó kù lára ọkùnrin ò lè ṣiṣẹ́, òun ni wọ́n máa pè ẹ́, "Hello ma, I'm on my way to Ogombo. Ah, I do know this Ogombo is far." Ah, olóṣì alárùn ọpọlọ. Ẹ tọ́ máa bọ́ta wá sọ ẹ, àwọn ń forí la ikú. Kí ló ń ṣe yín gangan náà? Ẹ àwọn ń forí la ikú, ikú yẹn ló máa pa yín. Ẹ ah, ó ga o. I don't get it. That is the thing. Petition them, petition them, and get. And what after that? What will happen? Àwọn ọlọ́pàá yẹn gan ti wá rí yín as nuisance. You guys are bloody nuisance. Kẹ́ kó ṣì dànù. Bẹ́ẹ̀ ni o, bíbí o ní it should be that's, you see, thank you for reminding me that one as well. Sori
Àwọn ọlọ́pàá yẹn ń fi wọ́n jẹun ni nà.
Ẹ
Wọ́n ti rí pé àwọn ọ̀dẹ̀, àwọn kan wà nílùú òyìnbó, wọ́n ń forí ṣiṣẹ́.
Wọ́n ń kówó fáwọn kan tó lọ́pọlọ, àwọn náà lọ́pọlọ, wẹ́dà lóyìnbó ti dorí wọn rú.
Ẹ olòṣì arífá, o ò sí nílùú òyìnbó, ó wà lẹ́wọ̀n. Wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding lẹ́yìn wèrè alẹ́ ìyàwó ẹ tó yẹ kó máa báyàwó ẹ sùn. Olòṣì Jòsí ló ń bẹ́ ń do ẹ, ìyàwó ẹ ò tí confess. Olòṣì, ṣe bó ti ṣe ìyàwó after many years nísìn? Olórí burúkú, ẹjọ́ ẹlẹ́jọ́, orí ọ̀rọ̀ lọ́rọ̀ lóbi ń kúlé lórí. Aláìníròònù, aláyé bàjẹ́, tá ló tí ì bá ṣiṣẹ́ ẹ? Ò parọ́ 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 parọ́, ò parọ́ mọ́ ọba, ẹ̀rù ò bá ẹ́. Ah, ọ̀làjú báyé jẹ́ lóòótọ́ o. Ẹ tó bá jẹ́ ayé ìgbà yẹn tó máa ti lọ fi ẹ̀yìn ẹ̀ tàgbá, kán ti sin ẹ́ láàyè, kán sin ẹ́, kán fi orí ẹnìkan sókè kí kòkòrò kó kú ikú oró. Ẹ ṣé àwọn tó kù àtúnṣe irú ẹ̀ mọ́? Ṣèbí gbà tí àwọn bíntín rí pé à wèrè yìí ṣe ó mu jẹ, fẹ́ràn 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 náà rí pé àà ó ṣe ń gba lion, lòun náà ṣe bọ́ta tó náà fi ń parọ́. Lápá bá ti lo ipò ọba tó ti mú ẹ, tójú ẹ sínú ihò, tọ́jú ẹ sínú túbú, tọ́jú wèrè sínú túbú, àti yẹ àti bàbá ẹ àti obìnrin wèrè tó máa ń pè ní mọ́mì ẹ lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tó mú gbogbo yín, tó fẹ̀yìn yín tàgbà, tó fi yín jófin. Ẹ ṣé irú àwọn fẹ́ràn, irú àwọn bíntín, irú àwọn Parkinson tó náà yẹ, ṣé wọ́n máa bọ́ta again? Wọn ò ní bọ́ta bí kàn pé à ìgbà tí èèyàn kan ṣe o, nǹkan tí ọba ṣe fún wọn leléyìí o. Bọ́lájú ni, ọ̀làjú ni, but wọ́n ṣì máa fẹ́ yín tàgbà last last náà ni. Kò sí kò sí, because ẹni tó bá parọ́ á jalè. Ẹ èèyàn tó bá parọ́ máa jalè. Ó lọ ṣe adigunjalè, adigunjalè èèyàn Yọ̀mí. Kò sí kò sí, Yọ̀mí yẹn ó máa máa gbébọn lóru. Ó lọ sí ilé ògbà ọ̀nà ògbà, wèrè kọ́lé sínú igbó nínú làálàá sweat, àwọn oní sweat òun ló fi kọ́lé yẹn. Ilé òun náà ò lè sùn bẹ̀, ò lè súnmú ilé tó kọ́. Mi ìrírú ẹ̀rí téèyàn bá kọ́lé wá pé ah, mo kọ́ ilé, I built my own house from my own sweat. Kò má ì tí ì rúfù gbogbo ilé yẹn gan. The first night tó bá sùn bẹ̀ wọ́n pé ah, mo bọ́ lọ́wọ́ landlord, ẹ mo bọ́ lọ́wọ́ kí n máa súnlé kiri. Irọ́ o, Yomi fi owó òkú olóòkú, ó fowó apologist tó wà lẹ́wọ̀n, ó fi kọ́ ilé. Àwọn àǹjọ̀nú wa ń lé kiri, wèrè ló ń sun ẹ̀gbẹ́ títì. Ó wá nítorí ọ̀rọ̀ jọ, ó nítorí ọ̀rọ̀ justice lòun ò fi rí lẹ́sùn. Ẹ olòṣì alárùn ọpọlọ, ìwọ tẹ́pọ̀ àwọn àǹjọ̀nú ló ṣì máa lù ẹ́ pa. Wá níyọ̀ ẹ Mohbad spirit Mohbad tó ń tẹ̀ fi máa ń parọ́ yẹn ló máa ń piss me off. Ẹ spirit Mohbad ló yọ sí yín. Spirit Mohbad tó bá yọ sí yín, ẹ máa ya wèrè ni. Ọjọ́ yẹn lẹ máa rìn òwò wọjà. Ẹ tí ìbá ṣe bàbá òfò tó ń suppress spirit ọmọ yẹn, bàbá ẹ̀ ló ń ṣoògùn lójoojúmọ́ tó fi ń suppress spirit ẹ̀. If not, ó yẹ kó ti bá yín jà, kó ti bá yín jà gidigidi ni. À ń torí pé wọn ò dẹ̀ tí ì gbé wọlé ni, òun ló sì ní ìkà tí bàbá ẹ̀ ń ṣe ló sì fi ń ṣe ń suppress spirit ẹ̀. Ẹ̀yin á rí spirit ẹ̀, ẹ máa lè ṣe nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀yin onírọ̀wéèrè aláwòkọ alárùn ọpọlọ yìí. Tí finance ṣẹwàá o, ẹ ti gòkè o. Ẹ bàbá ẹ̀ ló ń suppress spirit ẹ̀ náà. Tí finance ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Mi mọ̀ pé mo request o, sorry.
No problem. Ẹ bàbá ẹ̀ ló ń ṣe kíní, ó ti sín gbẹ́rẹ́ sín gbẹ́rẹ́.
God, I wouldn't have come upstairs. Mi mọ̀ pé mo, sorry.
No, kò sí problem, no problem at all. Ẹ ẹ̀yin tẹ́ torí yín ò pé tẹ́ torí yín ti dàrú. Ẹ olùṣe oní wedding absentia, ẹ máa ṣẹ̀sín gbogbo yín. Àwọn míì àbọ̀ta ẹ, is that how a widow should look like?
Ẹ ìmí àsọ his girlfriend. One minute is the wife, the next minute is his girlfriend.
Káwọn náà tiẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sọmọ wọn náà. Ká tiẹ̀ bó ṣe máa rí kó máa ṣẹlẹ̀ sọmọ wọn, ká wá mọ báwo làwọn náà ṣe fẹ́, báwo náà ṣe fẹ́ kó, báwo náà ṣe fẹ́ ṣe.
Ó máa ṣẹlẹ̀ sí wọn. Ah, this is you guys should get out of our face jọ. Kíjọba wá nǹkan ṣe sọ̀rọ̀ Josie. Ẹ Josie, kó wù ẹ́ kó ṣáájú bẹ́ẹ̀ lọ. Ó wo ajá ẹ, ẹran Ògún ni wọ́n á máa fi ẹ́ bọ Ògún last ni. Àwọn spirit Èkìtì náà ṣe máa fi ẹ́ appease last. Because ayé ẹ ti bàjẹ́, Josie, ayé ẹ bàjẹ́. You sat there, ó sá pamọ́, ó lọ sá sínú òbò Paul Grace, ó jẹ́ kó máa ṣe rádaràda.